Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wá rí pé àwọn èèyàn ti jáde, wọ́n ti fẹ́ get to the root of the matter, wọ́n máa dàrú. Ó ní gbogbo ìtẹ́rí tó wá ń ṣe ní ìsìn pé ẹ kíní kan fẹ́ da justice rí, kíní kan fẹ́ da justice rú. Wọ́n mọ nǹkan tó ń ṣe. They knows what they are doing. Irọ́ ni gbogbo nǹkan tó ń pa yẹn. Wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan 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 gangan. Ó lè ní wọ́n. Me, I will still be saying it. Ó lè gidi ni wọ́n.
Owó Oògùn ọgbùlọ́gọ̀ gbogbo aráàlú
Èmi mọ̀ pé àrùn oníkíní kan kì í máa ń gẹ̀ gbọ́n àwọn tó dáwó fún wọn, orí ẹlẹ́dàá wọn máa bí wọn.
Gbogbo orí gbogbo àgbáyé pátá wá dáwó jọ. Joseph Aloba, àyà dẹ̀ ní àyà ẹ fẹ̀, ó dẹ̀ rẹ́mi gbé e, ọkùnrin dẹ̀ balẹ̀ pé kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀. Ah, Ọlọ́run mọ́mọ́ àánú èèyàn máa ṣe ṣe láwọn Búkì bí ọ̀rọ̀ Búkì ṣe rí Jésù wípé, Báíbù wípé, Kùránì wípé yẹn wọ́n fi ń kó wa lómi ọbẹ̀ ni. Tó o bá nífẹ̀ẹ́, ìfẹ́ ni. Tó o bá ti gba Ọlọ́run rẹ gbọ́, wàá nífẹ̀ẹ́ ọmọlàkejì rẹ.
Wàláì.
Tó o bá gbọ́ Ọlọ́run rẹ gbọ́, wàá lè sòótọ́ ọ̀rọ̀ fọmọlàkejì rẹ. Torí wọ́n tí òótọ́ ọ̀rọ̀ ò sí lẹ́nu rẹ, tó dẹ̀ nífẹ̀ẹ́ lágbájá, tó ò nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ, ò gbọ́ Ọlọ́run rẹ gbọ́. Ẹ má jẹ́ kán máa fi Báíbù, kán máa fi Kùránì kó wa lómi ọbẹ̀ jẹ. Tó bá ṣe mọ Ọlọ́run rẹ sìn pé yóò dẹ ẹ lóhùn. Orí pásítọ̀ tá Orí pásítọ̀ tá
Gbogbo àwọn people yìí tó máa ń pe àwọn pé àwọn pásítọ̀, àwọn Muslim, àwọn kinní kan, wọ́n kàn máa ń sá sábẹ́ Ọlọ́run ni. Wọ́n máa máa pọ̀ Ọlọ́run, wọ́n máa porúkọ Ọlọ́run, but deep down in them, èèyàn èṣù ni wọ́n. Èṣù gan better ẹlòmíì. Èṣù gan ṣẹ̀ tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ni, ó better ju ẹlòmíì tẹ́ ń pè ní pásítọ̀, tẹ́ ń pè ní wòlíì lọ. They are just calling the name of God. Wọ́n máa pa sọ fún pé èèyàn Ọlọ́run ni, wọ́n máa preach Bible, wọ́n máa sọ̀rọ̀ Jésù, wọ́n máa sọ̀rọ̀ ànábì. Irọ́ la bá ń bẹ̀. Irọ́ ni. Ó kàn ń sá sábẹ́ ẹ̀sìn ni. Wọ́n ń sá sábẹ́ ẹ̀sìn parọ́ ni. Me, I don't believe them o, because tó bá ti pọ̀ tó ìwà, tó bá ti fi wá ìwọ̀n, ìyẹn ò mean pé èèyàn Ọlọ́run ni ẹ́. Èèyàn ó gbé Bible o, ó wọ sùtánà o, ó ń dán o, ó lọ, ó ń dán, ó ń porúkọ Jésù, ìyẹn ò mean pé èèyàn Ọlọ́run ni ẹ́. Ìkọ̀kọ̀ ẹlòmíì nínú wọn, àwọn pásítọ̀, àwọn wòlíì tààrin yẹn, ìkọ̀kọ̀ wọn bàdì ju kọ̀kọ̀ ẹni tó mọtí tó mọ̀ gógóró lọ. Bọ̀ tó bá ti wá síta, tó bá ti pe Jésù, tó ti bẹ̀rẹ̀ sí ń kó tí one or two Bible tí wọ́n mọ̀, tí wọ́n há sórí, tí wọ́n ò hùwà nípa ẹ̀, tí wọ́n nǹkan tó ń pè lọ́rọ̀ Ọlọ́run yẹn, tí wọ́n rìn nílànà yẹn, bọ́ máa wá síta, wọ́n máa preach ẹ Jésù ló bí Maria, kìíní kan Joseph. Irọ́ ni gbogbo wọn, irọ́ la bá ń bẹ̀. They knows what they are doing. They knows the real identity of that boy. Gbogbo nǹkan tá à ń wá sí public, gbogbo nǹkan public to donate money for them. Wọ́n gba lọ́ọ̀yà kan, ẹ lọ́ọ̀yà yẹn ò dáa. Wọ́n tún gbà mí lọ́ọ̀yà tó tún gbà yẹn, tó táwọn èèyàn dá millions of naira. Gbogbo millions of naira tí wọ́n dá fún wọn yẹn, kí ni wọ́n fi ṣe? Kí ni wọ́n fi ṣe? These people.
Okay o. One thing I ṣáà know is tí ò bá ti sí justice, problem máa wà. Problem yẹn dẹ̀ ti ń wà. But not until tó bá tó di nǹkan tí agbára ìjọba Nàìjíríà tí ò bá lè ká mọ́, that is when they will know that ó ti ṣẹlẹ̀. Mo mọ̀ bóyá anybody rí fídíò Naira Marley bóyá alẹ́ àná àbí tó wà ní show tí bọ̀bọ́ kan lọ déédéé kì í mọ́lẹ̀, bóyá ó fẹ́ nà ni, bóyá ó ti ń jà lọ́wọ́ ni, àmọ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò ní cease láti máa ṣẹlẹ̀, not until there is true justice. Wo, even Wunmi, even Baba, it will get to a stage people will be stoning you. Ẹ má fọ́. Tó bá tó stage kan, tẹ́ ẹ bá stand against this justice, tẹ́ ẹ dẹ̀ try gbogbo nǹkan tẹ́ ẹ lè ṣe tí a dẹ̀ rí justice, I want to have you know today that àwọn èèyàn á máa sọ òkò gba yín anywhere tẹ́ bá wà. Ó máa le débi pé at the end of the day, yeah, ó máa di nǹkan tí agbára ìjọba Nàìjíríà ò ní ká. You can write today's date down. Just continue. Gbogbo ẹ̀yin tẹ́ ń support wọn, that you're standing against this justice nílé lóko, tẹ́ ẹ jókòó, tẹ́ ẹ wò pé Nigeria is bad and you want to continue to make it bad. Ṣé ẹ rí tó bá ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ sí Naira Marley lánàá, nítorí pé it is not clear to that guy ní o, and we still have àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tí kò tí clear sí, nítorí pé they are in pain, they want this thing sorted ASAP.
Ṣẹ́rí tó bá pè bọ́n ló wà lọ́wọ́ bọ̀bọ́n yẹn, bóyá máa bó ṣe máa pa Naira Marley lánàá nìyẹn o. Tí Wùmí bá jáde, ẹ rí fídíò níbi tí Naira Marley tó ti ń ṣe show lánàá, wọ́n ní ní Benin, tí bọ̀bọ́ kan kì í mọ́lẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
In fact, ó dà pé bọ̀bọ́ yẹn bóyá mọ̀ọ́mọ̀ bọ́ ṣòkòtò ara ẹ̀ ní o, bóyá wọ́n bọ́ ṣòkòtò ẹ̀ ní o, tó dì mọ́ Naira Marley lọ́rùn. Sam Larry was there. Ọpẹ́lọpẹ́ àwọn èèyàn tó sáré dì mú, àmọ́ nǹkan tó fẹ́ ṣe fún un. Ó wà ó ti it's viral. This video is everywhere now. Ẹ sì ń wọ sùtánà jáde, ẹ sì ń tarun, ẹ sì ń ta wig.
Keyboard.
Ẹ Continue.
Keyboard. Wàhálà ìṣe rí nǹkan tó ẹ̀ ń sọ yẹn, ìyẹn gan máa jẹ́ kí Naira Marley ṣe rí ní tó ṣẹlẹ̀ yẹn, ó máa jẹ́ kí Naira Marley mọ nǹkan tó máa ṣe tí gbogbo ayé ò fi mọ ẹni tó pọ̀ mọ́ yìí tí òun náà bá mọ̀ wá
Wọ́n ti báyé àwọn guys yẹn jẹ́ already. Their life is I don't know Nobody, I don't know why people are not seeing this thing.
Kó wá wá solution sí.
Ìran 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 díran ọmọ Naira Marley if he didn't come out, ayé ẹ̀ ti bàjẹ́.
Kó wá wá solution sí jáde.
I don't know why
Kó wá máa gbé gbogbo wọn.
Ṣẹlẹ̀ sí Naira Marley?
I don't know why all of these people are doing this.
What happened to Naira?
Yes, bọ̀bọ̀ kan ló lọ attack ẹ̀ lórí stage níbi tó ti ń ṣe show.
What happened to him? Lórí stage.
And it is believed, yes, it is believed that bọ̀bọ̀ yẹn máa ó ti ó máa jẹ́ strong supporter of justice for Mohbad, right? A kàn máa wò pé a kàn máa wò pé kí ni wèrè léyìí nǹkan náà, ó pààyàn, ó lè ṣàlàyé, èèyàn kú, ẹ̀ lè ṣàlàyé, gbogbo yín ṣe rádaràda.
Ẹ jọ, ẹ bá wa tap and follow the host. Power tap and follow the host.
Bó ṣe máa máa ṣẹlẹ̀ lọ nìyẹn. Ẹ jẹ́ ká máa wò, ẹ máa support wọn.
Ìfẹ́ mi ò ti sọ pé Ọlọ́run ló ní kí Naira Marley kó wọ ẹra ẹ̀gan mọ́ níbi tó bá dé.
Kò tí ì wẹ́rẹ́ ẹ̀ mọ́, Mr.
Tó bá pé gbà Kò tí mo mọ̀.
Lati. Kò tí ì wẹ́rẹ́
Hold on, hold on, please. Nígbà tí Naira Marley bẹ́ẹ̀ bẹ̀rẹ̀, tó bá yẹ pé Naira Marley ò tí ì gbìyànjú débi tó dé ni wọn ò bí dá kó lọ ṣerú ṣóun ta gbangba bẹ́ẹ̀ yẹn. Kò tí ì lẹ́mìí àti ṣe tó because ayé wọn ò tí ì wà happy pẹ̀lú ẹ̀, wọn ò tí ì wà satisfied pẹ̀lú explanation tó ṣe.
Of course.
Ó ti wọn ò tí ì wà satisfied pẹ̀lú explanation ẹ̀, kò tí ì public kò tí ì wà okay pẹ̀lú wọn, ò tí ì yọnu sí ẹ.
That is why they need to come out.
Orin tó lọ jù síta tó go viral yẹn ló ṣe fún l'audience, ló ṣe fún ní moral wípé bóyá òun ti wẹ̀ mọ́. Orin tó lọ ṣe tó go viral yẹn, orin tó ṣe láàsì yìí tó ń trend lọ́wọ́ yìí.
Has not been accepted. You are right. Ṣe bẹ́ẹ̀ rí bí Wùmí ṣe ń sápamọ́ ní Tanzania pẹ̀lú gbogbo aṣọ tó kó sí?
Because Because jungle justice tọ́ba tí ìyẹn mo sọ pé Then gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ló fẹ́ put life wọn in danger.
Ṣe bẹ́ẹ̀ rí bó ṣe ń ṣe? Ó máa ṣẹlẹ̀.
Gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ló máa put life wọn.
At risk.
Hold on, please.
Mm.
Justice in oh, mo ti gbàgbé tọ́ọ̀tì mi.
Rẹ̀mílẹ́kún, please mute.
So gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ló máa put life wọn in danger.
Ó sọ pé justice Nàìjíríà ló máa fi life wọn sí in danger.
Gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ló máa put because tó bá ti fún wa ní justice, life àwọn people yẹn ó ti wà in danger bó ṣe wà yẹn. Tí ọlọ́pàá Nàìjíríà ò bá ti involve sórí kínní ẹ, tó bá pọ́n fẹ́ yìnbọn fún ni, bọ́ọ̀ máa yìnbọn fún lánàá nìyẹn. Tí ò ní tí ò tí àwọn ṣáyó ṣáyó person kan lè gun stage kó dẹ̀ yìnbọn fún, kó ní by mistake ni, mọ́ ẹ máa pa wọ́n kọ̀ọ̀kan nìyẹn. Tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ò bá fún wa ní justice, bọ́ ẹ máa pa wọ́n ní kọ̀ọ̀kan tí life wọn máa wà in danger nìyẹn. Àjẹ́bẹ̀ kí ná gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà kó yá fún wọn ní justice, kó fún wa ní justice lórí kinní yìí nìkan ló lè mú life wọn, ló lè mú wọn safe nínú ayé. Láì jẹ́ bẹ́ẹ̀, wọ́n máa máa lọ́bì lọ́bì, wọ́n máa máa gba horo gba kọ́nà, wọn ò tí lè free. Mo ti lọ bí iṣẹ́ nìyẹn, mo ti wà bí iṣẹ́.
All right.
Ẹ máa ṣe.
So, Remilekun, do you want to talk?
Máa sọ̀rọ̀ lọ.
Yeah, Kid Boss, mo kàn fẹ́ what you said here, wàláì, lálẹ́ àná ni mò ń rò nígbà tí mò ń listen sí audio tí Blessing, tí Karimo ń play nípa Blessing.
Yes.
Wọ́n sọ fọ́kọ mi náà, ṣé bí Blessing tó ní kò lè sọ̀rọ̀ ló ń sọ̀rọ̀ yìí. Ibi tí inú ń bí mi dé, mo ní àkémi àtọmọ ìdẹ́ máa lọ church kan náà kí nǹkan tiẹ̀ lọ́nà pa. I'm telling you, people, I was thinking that yesterday night pé kí nǹkan tiẹ̀ lọ́nà.
Imagine. Just imagine.
That is how people will be feeling
Ọlọ́run àti ẹkúrò rẹ sà.
Just
that how can you, your own brother, olóòlè sọ̀rọ̀, but Karimo ń record ẹ, ó ń play lórí live stream. Ìwọ ò dẹ̀ lè sọ̀rọ̀ fún àbúrò tiẹ̀. Òwò náà dẹ̀ ń ṣe sample pé tó bá jẹ́ ọkọ tiẹ̀ ní kinní kan kinní kan, báwo ni Wùnmí ò ṣe ní ṣe kinní kan tó bá jẹ́ ọkọ tiẹ̀ ní tó àbúrò tiẹ̀ ní, kí ló mú ẹ tó lè sọ̀rọ̀? And exactly the way I was feeling yesterday, and a lot of Nigerians are feeling that way. Those people, all of them are not free because people will meet them anywhere and they will continue to harass all of them.
Including the 15 people in Mohbad's house. Táwọn èèyàn bá ti mọ̀ wọ́n, they will be harassing them.
Kid Boss.
So mo kàn fẹ́ buttress point tẹ́ sọ yẹn ni about what happened to Naira Marley, because in as much as some people think Naira Marley is not clean, they will always go for him.
The only thing that can make them free
Who is talking? Ta ló ń sọ̀rọ̀? Rẹ̀mílẹ́kún, ṣe ti sọ̀rọ̀ tán? Èèyàn kan Mute ń sìn.
Ẹ bẹ́ẹ̀ ni.
Èèyàn kan on mute. Ta ló fẹ́ sọ̀rọ̀?
Irú Naira tó lè jẹ́ káwọn Naira Marley ṣe nǹkan tó lè jẹ́ kó free ni pé káwọn fúnra wọn. Kid Boss, ṣé mo wà audible báyìí mà? Ṣé nǹkan tó lè jẹ́ kó free ni pé káwọn náà join àwọn tó ń look for real justice, káwọn náà fight that cause, like kí wọ́n wẹra wọn mọ́, káwọn èèyàn rí i pé lóòótọ́ lóòótọ́ o, nípa ikú Mohbad o, wọn ò lọ́wọ́ nínú ẹ̀ o.
Yes. Ẹjọ́ máa
Káwọn náà fight for that justice with their full hand, with their full chest. Ṣé gbogbo tó wá ń sọ yín pé lórí kinní yẹn, mọ̀ pé Mohbad ò sí láyé láti lè defend ara ẹ̀ ní pé òkè nǹkan tẹ́ sọ nígbà báyìí irọ́ ni, òkè lóòótọ́ ni, lóòótọ́ ni. But tó bá jáde, tó bá wọ, like táwọn fúnra wọn bá investigate, maybe secretly, tó mọ gbòógì ikú tó pa Mohbad, tó wá jáde, tó táwọn èèyàn rí pé òkè o, àwọn people yìí o, they are free o, wọn ò mọ ọkọ pa nípa, wọn ò mọ ọkọ nípa kú Mohbad o, that is when they will be free. But ṣé gbogbo tó wá ń jáde tí wọ́n wá ń ṣe disclaimer yẹn, people believe it's just disclaimer because Mohbad is not there to defend himself.
Ẹ fi wọ́n lẹ̀. Ẹjọ́ máa Kí gbogbo wọn máa ṣòṣì kọ́ máa ẹ̀ ní bú rédèrèdè.
Yes now.
Ẹ jọ̀ọ́, who can stream? Àwọn èèyàn ká stream. Ẹ jọ̀ọ́, ta ló ní second phone tó lè fi stream? Wọ́n ní ká stream Rich Grace.
Bóyá nǹkan tó ṣẹlẹ̀ sí lánàá yẹn ń sìn, bóyá tó bá padà wálé, á tún rò, á gbé ìgbésẹ̀ láìsí pé kò sówó tó fẹ́ ná Tó láhùn ni.
Kó má túrò. Kó má túrò látọdún méjì, látọdún méjì.
Now àbí now.
Látọdún méjì kó má túrò.
Owó owó Mohbad wà lọ́wọ́ ẹ̀ tí kò sẹ́ni tí ó bí ẹ kó gbé ìgbésẹ̀, kó ranjú mọ́ kó ranjú mọ́ ọlọ́pàá, kó pariwo síta.
Gbogbo wọn kàn ṣe wọ́n kàn ṣe rádaràda.
Ṣé wọ́n fẹ́ sọ pé àwọn ò dá ẹ̀ mọ̀ ni, àbí wọ́n sọ pé ìwọ náà ò ṣèyàn nínú ayé? Kí ní kálukú máa fi gbé ìgbésẹ̀ tó wà lọ́wọ́ ẹ tó wà lọ́wọ́ ẹ, tí bàbá tí Joseph Alọ́ba tó láyà tó ti jẹ ọjọ́ ọkú ẹ̀, gbogbo pẹ̀lú gbogbo owó aráàlú tó gbà, tó tún fẹ́ máa ṣe mọ̀gàrú fáráàlú tó gbowó lọ́wọ́ ẹ̀.
Ó sú mi o.
Bàbá yìí mọ nǹkan tó pọ̀ mọ́ ẹ̀ láti ilẹ̀ náà.
I was even thinking that, Adesola, I was even thinking that bí Naira Marley ṣe jáde tó ní ẹ̀wọ̀n ń dúró pé kí òun Ṣẹ̀pẹ̀tẹ́rì máa bọ̀ nílé, tí Ṣẹ̀pẹ̀tẹ́rì ò dẹ̀ sílé. Ìyá Mohbad náà sọ pé kó mú Naira Marley. Kí ló dé tí Naira Marley ò gbé ìyá Mohbad? Káàtì ẹ̀kọ́ bẹ̀rẹ̀ justice láti bẹ̀rẹ̀ náà. Ó ti ẹ̀kọ́ sùn ìyá Mohbad náà. Kí ìyá Mohbad wá máa sọ pé òkè wọ́n ló wá gún pa mọ́lẹ̀, wọ́n ló wá ṣe kíní kan mọ́lẹ̀. Káàtì ẹ̀kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ náà, bóyá ní rí justice. So why they not doing that? Why they waiting for Ṣẹ̀pẹ̀tẹ́rì tó lọ sí Canada? Ọ̀rọ̀ máa kọ́ oníkálukú at
Ṣe rí Ṣẹ̀pẹ̀tẹ́rì tẹ́ sọ yẹn? Ṣe rí bíbọ̀ rẹ̀? Ṣe mọ bá a ṣe ń sọ pé Jésù máa dé, Jésù máa dé látijọ́ ẹ̀? Anybody can go and write it down because she's not ready to come here anytime soon. And the earlier these people act,
Bẹ́ẹ̀ ni, ó dà pọ̀ ọmọ ẹ ti sí ó ti sí ọjà lọ́hùn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ parọ́.
Ẹ̀yin ẹ máa wò ó.
Ẹ parọ́, ẹ parọ́.
Bíbọ̀ ẹ̀ bí Christine bọ̀ ni will long till Jesus comes ni. So these people now, wọ́n bá ní ayé ara wọn lò.
Bẹ́ẹ̀ ni, but tí Naira ẹ kíbọ̀ mà kíbọ̀ mà tí Very Dark Man bá, tí Naira Marley bá gbé gbèsè, tó bá hámọ́ ọlọ́pàá, tó dúró lọ́pàá lọ́rùn, wọ́n á ìfà ìtẹ̀ padà wá sílé. Tí ò bá wá, wọ́n á wá gbé wanted lé lórí, fúnra ẹ̀ ló máa wálé inú wanted, wọ́n á fún lọ́jọ́ ni. Tí Naira Marley bá dúró lé wọn lórí, owó ìwà lọ́wọ́ ẹ̀ náà.
Àǹtí Désọlá, Àǹtí Désọlá, ṣe ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, to me o, is a process.
Wọ́n wá sọ gbèdé dàrú gbogbo wọn wá ṣe.
Kid Boss, ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, to me is a process. Tó máa mọ̀ pé yẹ lóòótọ́ lóòótọ́ àwọn wá justice. Ìyá Mohbad náà dẹ̀ ti, ìyá Mohbad ti jáde sí publicly. Ó ní ẹ kọ́ bá òun wá Naira Marley o, kọ́ bá òun wá Sam Larry o. Ìyá Mohbad ò ṣáà lọ Canada. Ìyá Mohbad ò ṣáà travel, wọ́n ṣáà wà nílé. Kí Naira Marley kó sùn ìyá Mohbad, kó tiẹ̀ kọ́ gbé ìyá Mohbad náà, kó wá sọ nǹkan tó rí tó ṣe ní pé kọ́ bóun wá Naira Marley o, kọ́ bóun wá Sam Larry.
Yes, thank you, Chairman.
Rẹ̀ lọ láti ipasẹ̀ ìyá Mohbad yẹn. Ìgbà tó bá gbé ìyá Mohbad, tó bẹ̀rẹ̀ sí ń béèrè pé òkè o, ìwọ ló ní kọ́ bẹ́ẹ̀ wá Naira Marley o, ìwọ ló ní kọ́ bẹ́ẹ̀ wá kíní kan kíní kan o, kí ló dé tó kí ló rí tó fi sọ pé Naira Marley kọ́ bẹ́ẹ̀ wá? Ṣó wà ní ilé ìjọ tó pa ọmọ ẹ ni? Ṣóun ló gún ọmọ ẹ? One or two things tó bá tí ìyá Mohbad bá sọ yẹn, wọ́n á tún fi mọ the next step.
Bọ́dà Làtíà.
Wọ́n tún fi bàbí sùúrù àti ọmọ.
Ẹ jọ̀ọ́, bọ́dà láti ti lọ bí iṣẹ́.
Àti ti lọ fi ṣẹ́ àfi ṣẹ́.
Bọ́dà láti ti lọ bí iṣẹ́.
Bọ́dà Láti ò ní bá wa stream orí Rich Grace.
Ọmọ ṣẹ ní fóònù méjì.
Oh, mi ò ní fóònù méjì, mò ń lọ bí tí mo ti wá, ó dàbọ̀.
Ah, sure, gbéborùn.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ, wọ́n ní kọ́ stream.
Ẹ bá wa stream Grace.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ bá wa stream ìyá tó ń kọ́.
Ok, ó yẹ ẹ sọ fún wọn.
Ẹ́
Àní kẹ́ bá wa stream Sister Rich Grace.
Kí ló wí? Kí ló wí?
Oh.
Wọ́n ní kẹ́ bá wa stream Aunty
Sister Rich Grace wọn sílé, mo ti wà lẹ́nu sẹ́fíìsì wa yìí.
Ok, ó yá, ṣé ká ṣe máa end
Ẹni bá ní fóònù méjì kò sí. Ṣé wọ́n kì í ẹ jẹ́ ẹ̀jẹ̀kẹ́ lè lọ síbẹ̀?
Torí
Tí Bukky bá jáde máa wá sọ̀ online.
Ẹ ọmọ lóun sá lọ.
Ok, tí Bukky bá ti wọ, ẹ máa wá.
Alright, ẹ lè máa lọ.
Ẹ kẹ́ padà wá. That's that's good.
Ẹ máa wá sọ̀
Thank you, everyone. Thank you. We appreciate you. Chairman, thank you, sir.
Ẹ ṣé
Alright, ma, ó dàárọ̀.
Kò dárọ̀ kankan, wọ́n padà bọ̀.
A ṣì a ṣì ń padà bọ̀. A ṣì ń padà bọ̀. Ẹ calm down.
Nothing like ó dàárọ̀. Bọ́dà Mọ́lá.
A máa wá ganu, a máa wá ganu sí i, a máa wá ganu sí i.
Bye for now. Bye for now.
A máa wá ganu sáwọn àti justice.
Kálá rẹ tó ní fóònù.